Don't force anything. Tó bá ṣe kó fẹ́ máa dú ẹ náà ni, kó mú sọ́wọ́, kó fi rẹ́ni tó fẹ́ fẹ́, kò sí big deal bẹ́ẹ̀. Má jẹ́ kí ẹnìkan máa fún ẹ ní fake promises, like wọ́n ti mọ̀ pé kẹtẹ́ ẹ fẹ́ nìyẹn. 2026 là wà yìí. Change your level, change your IQ, change bó ṣe máa ń think. Ṣe fẹ́ fẹ́ mi ni? Ó ní à wo, Ọlọ́run ló mọ̀kọ ìyàwó ojú ọ̀nà, jẹ́ ká ṣìjọ máa bá a lọ. Accept ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Kò tí ì mọ̀ bóyá òun fẹ́ fi ọ ni. Ìyẹn wàá mí pé kí wọ́n kó máa date òun nìkan, kó máa date òun nìkan, kó di pé, ah, but ìgbà tó jọ fẹ́ra, ó sọ pé òun ò lè fẹ́, òun ò lè fẹ́ mi, só lóun fẹ́ fi ẹ? Inú ọ̀rọ̀ tó sọ, só lóun fẹ́ fi ọ? Ó ní ká sì jọ máa bá a lọ ná. Ọlọ́run ló mọ ọkọ ìyàwó ojú ọ̀nà. So if you want to have another boyfriend, kò disturb ẹ kó má ní another boyfriend. Ẹ má jẹ́ ká máa force nǹkan tí ò force. Ó lọ́dọ̀ ọkùnrin kan, ọkùnrin ò tí ò ná sílé ẹ̀, o ò lè gbé báàgì ẹjọ́ kòkó lọ bẹ̀ fún alára ẹ̀. Tó bá tó pè ẹ́ ló lè lọ síbẹ̀. Kò ṣe kó bí ó ti sọ pé, "Babe, kí ilé mi lélẹ́yìí o." Kò ṣe kó bí ó ti mú ẹ pé wá lọ mọ àwọn mummy mi, wá lọ mọ àwọn daddy mi. And the next thing you are saying ni pé o sọ pé òní, o sọ pé òní fẹ́ mi, ṣó tó pọ̀ máa fẹ́ ẹ ni? Kò lóun ò ní fẹ́ ẹ, àmọ́ ṣó tó pọ̀ ẹ pé òun máa fẹ́ ẹ ni? IQ ẹni kò jẹ́ kó high lọ́dún yìí. Okay, fine, ẹjọ́ fẹ́ra yín, ẹ̀dùn bí ẹ tó wá gọ̀dé, o pàdé ẹ̀ lórí TikTok àbórí Facebook, wàá tó fẹ́ mú ẹlòmíì, wàá tó mú lórí TikTok, o mọ̀ pé ayélujára ni ẹ́. At least o ti ń fẹ́ ẹni tó wà socialize kan nìyẹn, wà lọ́wọ́ ẹni tí ò socialize míì, wàá máa fẹ́ra wọn. Wàá dé lọ́tún, wàá ní lọ́sì, tẹ́lẹ̀ bá fuck up, wàá ní lọ mú eléyìí. Tàbáyé sọ nísìnyí, wàá sọ pé à ń kọ́lé láṣẹ́wó. Serious relationship lè yóò kí n double date. Serious relationship lè yóò kí n double date. Relationship tí o ti serious, kò tí lóun fẹ́ fi ẹ, kò tí wàá mọ àwọn ẹbí ẹ, kò mọ ẹ lọ mọ àwọn ẹbí ẹ. O ti ní you are dating only one, o date only one torí pé ọ̀rọ̀ ọkùnrin mi toast ẹ ni. Sit right, 2026 la wà yìí. Ọ̀pọ̀ tó ní 2025, má lò yí ẹ̀ yìí. Kò lóun fẹ́, ṣó lóun fẹ́ fi ọ? Ó ní kájọ máa wò bọ̀. Ẹ́ẹ̀, kájọ máa wò bọ̀ níwọ́n náà tó wẹ́lómi níbi omi náà. Gbẹdẹgbẹdẹ fẹ́ wẹ́lómi níbomi náà, ìtòsí ibì kan máa ti wẹ́lómi ẹ̀ máa date èèyàn méjì papọ̀. Ẹ̀ wá ní wọn ní street wọn ò ní jìnnà síra wọn. Wà á nìkan nìbàdàn, wà á nìkan lọ́yọ̀ọ́, wà á nìkan lÓgbómọ̀ṣọ́, wà á nìkan lẹ́kọ̀ọ́. Irọ́ ni, gbogbo wọn pátápátá cycle ni. Wà á dẹ̀ máa wá ènìyàn, wà á máa wò síra wọn mọ̀lúwò ní ẹ́. So that, oh, and again, má dòkó méjì papọ̀. Mo sọ fún ẹ, ìkan tó ń dún ẹyẹ láàrin oṣù 6, tó bá serious wà mọ̀. Bí ó bá serious fọ fílẹ̀ fílẹ̀, wà fi wàá fò sí rẹ́gẹ́rẹ́. Ah, hello baby, wá mi wá, ah, mo busy, mi ò wá. Wà ló máa dó mi tó ń dónà tó pàdé yẹn, wà ló máa dó mi yẹn. Oṣù 6, ó tún fi oṣù 6 yẹn, oṣù 6 yẹn, ó rí pé kò serious, òní ọ̀rọ̀ tó ń sọ àkáṣe máa wò náà ni bí Abíọ́lá fi yẹn lẹ̀. Wà wá mú ẹ lọ́dà person, wà á máa date òun. O ti ń date ẹ nígbà tó ń date ẹ bọ́, ò jẹ́ kó dú ẹ, òun fún láwọn excuses kan. Ìyẹn tó fi ẹ̀yẹ tó pé bí ẹ̀yẹ tó bí ó ṣe yẹ kó dú ẹ yẹn, kò tó fi ẹ́ lọ́rùn lẹ̀ ló máa dó yẹn fẹlẹ́ ilẹ̀. Máa fún láwọn excuses. Tó bá yá, ọpọlọ ẹ lè ṣí, wà wá choose pé mo fẹ́ mú bẹ̀, èwo mo fẹ́ mú bẹ̀. Wọ́n ṣá, ó lè lọ bèrè sí, but ọ̀pọ̀ gbà pásítọ̀ tó bẹ́ẹ̀ bèrè sí nǹkan ìyàwó tó náà fẹ́ sílé, èyí pásítọ̀ kan lọ pé òun fẹ́ yàwó sílé ẹ̀, pé òun àwọn tó ń ìyàwó tó fẹ́ fún 33 years, ó lóun ò níyàwó ńgbà náà, ó ṣẹ̀ níyàwó báyìí ní ṣe báyìí ẹ́. Òótọ́ ọ̀rọ̀ ìyàwó mọ̀ sọ fún yín, wá jẹ́ òun kan sọ pé àyìn káwọn ọmọ ìláṣẹ́wó wọ̀ lágbo ni yóò pa last water. Bẹ́ẹ̀ ni ó sọ pé ó fẹ́ àtijọ́ serious, mi mẹ́bí ẹ̀, mi máa rà ẹ̀, o mẹ́bí mi, mi lè wálé ẹ̀bù gìrì. Wọ́n á sọ pé ẹ nìkan èyí sunkún egbére lọ́dún yìí o.